Ilé ìwò lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi kò yí padà o, Mashola ni orúkọ mi. Yorùbá la máa ń sọ lórí channel yìí. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe o. Ẹ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advertisement lórí channel yìí ní ọlọ́kan òjọ̀kan, owó pọ́kú ló bá dé. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Lẹ́ẹ̀kan sí, masholagistv@gmail.com. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ o, allegedly o, wọ́n ní kábíyèsí àti àǹtí wa R, wọ́n ní wọ́n lọ sí event. Ìgbà tí wọ́n dẹ̀ dé event yẹn, ah, in fact, wọ́n ní ó skento tó jẹ́ pé gbogbo ẹ̀ ó look good. Wọ́n nígbà tó dẹ̀ kúrò ní event náà, wọ́n ní wọ́n délé. Wọ́n ní ṣùgbọ́n document tí àǹtí wa tó bá kábíyèsí kó dání, wọ́n lọ́wọ́ ọwọ́ àǹtí wa ló wà. Wọ́n nígbà tán délé, wọ́n ní àǹtí wa bẹ̀rẹ̀ sí tẹ̀lé kábíyèsí. Wọ́n ní wọ́n rò pé bíi ti tẹ́lẹ̀ ni, pé bí wọ́n ṣe jáde yẹn pé tibí máa wà. Wọ́n ní bí wọ́n ṣe dé chamber kábíyèsí, wọ́n ní tán kọ́kọ́ kan géètì kínní. Wọ́n nígbà tán máa kan géètì kejì báyìí, wọ́n ní kábíyèsí rán àwọn protocol wọn sí wọn ní pé kán lọ gba document yẹn lọ́wọ́ wọn, kán ní kán máa lọ. Wọ́n ní bí àǹtí wa ṣe bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn, tó ń bẹ kábíyèsí pé kí kábíyèsí forgive òun, wípé wọ́n mislead àwọn ni, wípé àwọn ò mọ̀ pé gbogbo ìwà tí àwọn ń wù yẹn ò dáa, wípé nítorí pé àwọn náà fẹ́ jà fún ẹ̀tọ́ àwọn ni, wípé kí kábíyèsí dáríjì àwọn, wípé gbogbo ìwà táwọn wù, wípé kì í ṣe pé bóyá àwọn fẹ́ fi hurt kábíyèsí. Wọ́n ní ṣùgbọ́n àwọn ń jà fún ẹ̀tọ́ àwọn ni. Wọ́n ní bí àǹtí wa R, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí bẹ kábíyèsí nìyẹn. Ẹ̀yin èèyàn lé, ẹ mọ̀ wípé láti ìjọ́ yìí la ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo àwọn ìwà tí àǹtí wa R àti àǹtí wa M tán ti wù nínú palace. Gbogbo ẹ̀ náà kúkú lẹ gbọ́ bí àǹtí wa ṣe lọ gbé protective charm kábíyèsí tó gbé lọ, tó ní pé òun ò mọ̀ pé nǹkan tó lè pa kábíyèsí lára nù. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n tún wọlé agbára. Wọ́n ní wọ́n láwọn ò mọ̀ pé obìnrin ń wọ̀. Àìmọye nǹkan tá a ti gbọ́ pé wọ́n ní àǹtí wa R ṣe, to the extent pé ẹni tí wọ́n lọ sanwó fún gan pé kó lọ máa sọ nǹkan sí inú royal mansion, wọ́n lẹ́ni yẹn kà àǹtí wa R o. Ẹ̀yin èèyàn lé, kábíyèsí ní àwọn ti suspend àǹtí wa R wípé wọn ò gbúdọ̀ dé chamber àwọn. Wọ́n ní wọn ò gbúdọ̀ dé chamber àwọn. Wọ́n ní kò sí ti bí, wípé nítorí gbogbo ìwà tí àǹtí wa R ń wù, àwọn ò lè fi ara mọ́, wípé wọ́n dẹ̀ ti sọ sọ sọ, àǹtí wa R ò yí padà. The only thing tí àǹtí wa ń ṣe ni kó lọ máa bá àwọn elder, láti máa lọ bẹ àwọn elder wípé kí àwọn elder kí wọ́n bá òun bá kábíyèsí sọ̀rọ̀. Àti ẹ̀tún gbọ́ gan nípa àǹtí wa R, ó lọ ra àwọn baby items lóríṣiríṣi, bed, gbogbo ẹ̀, pé wọ́n ń kó wá sínú palace. Àwọn èèyàn ń béèrè pé ṣé àǹtí wa R lóyún ni, wípé ṣé àǹtí wa R lóyún ni tó fi lọ́ ń ra baby items tó fi ń kó wá sínú palace. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà ti gbọ́ ìgbẹ́ èyí tá a sọ fún yín pé àǹtí wa R, wọ́n gba royal mansion lọ ò ní Lẹ́kì. Wọ́n sọ fún àwọn security pé àwọn fẹ́ rí kábíyèsí, pé wọ́n ní parcel, wípé wọ́n ní lẹ́tà. Àǹtí wa R kúrò ní Ilé Ifẹ̀, wọn ò fi lẹ́tà ránṣẹ́ sí kábíyèsí. Royal mansion ni wọ́n gbà lọ tí wọ́n lọ sọ pé kábíyèsí ní lẹ́tà. Ẹ̀yin èèyàn lé, oríṣiríṣi nǹkan ni a ti gbọ́ wípé àǹtí wa R wọ́n ti ṣe nínú palace o àti Mariam. Ìtorí ẹ̀ ní kábíyèsí fi sọ pé àwọn ò fẹ́ rí òun àti Mariam, àwọn ò fẹ́ rí wọn nínú chamber àwọn mọ́. Àwọn èèyàn sọ̀rọ̀ o, àwọn èèyàn sọ̀rọ̀. Àwọn èèyàn ní Àǹtí wa R kò nífẹ̀ẹ́ kábíyèsí, wípé ṣe bí àǹtí wa R sẹ́gbọ̀n tí wọn kábíyèsí for 20 years ni, wípé kí wá ló dé tó yẹ pé ìwà tí àǹtí wa R ń wù, bó bá lè bàjẹ́ kó bàjẹ́, wípé irú ìwà báyẹn ni wọ́n ń wù, wípé dẹ̀ bí àǹtí wa R ṣe dàgbà yẹn, wípé ìwà tí àǹtí wa R ń wù, wípé kò bójúmu rárá, wípé kì í ṣe ọwọ́ wọn ló ti yẹ kán bá gbogbo àwọn ìwà burúkú yìí, wípé wọn ò tiẹ̀ care nípa happiness kábíyèsí, wípé gbogbo nǹkan tí wọ́n care nípa ni kán máa lọ function, kán máa gbé gèlè sórí, kán máa lọ jẹ́ olórí ọba. Wọ́n ní gbogbo nǹkan tó ń care nípa nìyẹn, àbí kán máa gba contract, kán máa lé contract, àdìrẹ́ contract kiri. Wọ́n ní wọn care nípa happiness kábíyèsí rárá. Gbogbo nǹkan tí a gbọ́ tí àwọn èèyàn ń sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn lé, tá a bá fẹ́ ru ọ̀rọ̀ yìí dáadáa, tá a bá fẹ́ ru ọ̀rọ̀ yìí dáadáa, kábíyèsí ní láti wà very very careful. Honestly, gbogbo bẹ́ẹ̀ ṣe ń mú àwọn olórí lọ function, ẹ ní láti stop ẹ̀, ẹ ní láti stop ẹ̀. Kábíyèsí, lóòótọ́ ìyàwó yín ni wọ́n, ṣùgbọ́n báwo ni ẹ ṣe máa máa sọ fún ìyàwó yín kó ṣe nǹkan tí ò ní ṣe? Ẹ tún ṣe ọkùnrin lásán, ọba aládé ni yín. Ẹ ń pàṣẹ fún àwọn ìyàwó yín pé kán ṣe nǹkan báyìí, wọn ò ṣe. Èyí kù díẹ̀ káàtó, èyí kù díẹ̀ káàtó. Bí wọ́n ṣe ń gbọ́ràn sí kábíyèsí lẹ́nu, tó yẹ pé nǹkan tó bá wù wọ́n ni wọ́n ń ṣe nínú palace. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà gbọ́ ǹgbà tí kábíyèsí ní àwọn fẹ́ ṣe church wedding fún Queen Naomi, wípé màmá wa Esther Ajayi, àwọn ni wọ́n máa bá wọn ṣe wedding yẹn. Wọ́n ní olórí Rónkẹ́ àti àǹtí wa M, wọ́n ní wọ́n sọ wípé ọjọ́ yẹn o, àwọn náà máa múra bíi Queen Naomi, àwọn ń bọ̀ ń bẹ̀. Kábíyèsí jọ máa fẹ́ àwọn pọ̀ ni, wípé kábíyèsí jọ máa fẹ́ gbogbo àwọn olórí pọ̀ ni. Ṣé ọ̀rọ̀ nìyẹn, ẹ̀yin èèyàn lè? Ṣé ọ̀rọ̀ nìyẹn? Kábíyèsí jọ máa fẹ́ gbogbo ẹ̀yin olórí pọ̀ ni. Ẹ̀yin èèyàn lé, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀, orí mélòó la fẹ́ sọ fún yín? So a ní ká mú gist wá bá a ṣe gbọ́ allegedly, a ní ká fi tó ẹ̀yin èèyàn létí. Ọlọ́run Elédùmarè á bá mi dúró tì yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Please share this video, like and subscribe. God bless you all.